أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, aṣẹ́yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alékún kí Ọlọ́run, alékún gẹ́ Ọlọ́run tá a tọrọ fún Ànábì. Ọlọ́run bá wa pín kárí àwọn sàhábì rẹ̀, bá wa pín kárí àwọn ará ilé rẹ̀, bá wa pín kárí àwọn ansọ́r, àwọn tábìrún, àwọn tábìrún tàbíìn, tí tó fi délé àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà wa tí wọ́n ṣe ẹnìkọ̀ọ̀kan wa kalẹ̀, tí délé àwọn kúlàfáwò wọn tó fi wá délé ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run má jẹ́ ó pin lórí wa, kó tó máa bẹ lérí àwọn àrọ́mọdọ́mọ wa. La ilaha illallah ala Muhammadu rasulullahi sallallahu alayhi wa sallam. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sẹ́yìn fún ànábì lẹ́ẹ̀kan sí i. Lénìí mo kàn wá sọ ọ̀rọ̀ léyìí tí kò ní gùn rárá, ọ̀rọ̀ tí ò ní gùn náà ni nípa nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ òun náà ni àáfàá kan tí ó jáde lérí fídíò lánàá, lérí fídíò tá a ṣe lánàá, tó lóun clear ara òun, tí sì tó ń pa irọ́ nínú fídíò náà. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì, àbí kí n sọ pé ìyẹn ni ẹlẹ́ẹ̀kejì, èyí tí ó máa jẹ́ alákọ̀ọ́kọ́. Ṣé ń gbọ́ wa báyìí? Tẹ́ bá ti ń gbọ́ mi báyìí, ẹ dákun, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ti ń gbọ́ mi báyìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abẹ́ comment. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti ń gbọ́ mi báyìí. Eléyìí ò ní náà nìyẹn. Inshallah, wáyà chájà white yìí dá kí n kí bọ́ná. Ok, bá ń palẹ̀kùn ẹ dé káriwó mọ́ bàmọ́ ọ̀lẹ́ ẹ̀ ó ti wà ókè báyìí. Mo ní mo fẹ́ sọ ọ̀rọ̀ méjì. Alákọ̀ọ́kọ́ òun ni nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń lo fake page láti máa fi ṣe nǹkan tí ètò tá a gbé lọ́wọ́ lórí page wa yìí. Àwọn tí wọ́n ń lo fake page yẹn, wọ́n ti fi bú bàbá wa Sheikh Adama rí, wọ́n fi bú bàbá wa Sheikh Kamaludeen rí, kí àwọn ilé kéwú méjèèjì yìí lè máa rí wa gẹ́gẹ́ bí ọmọ burúkú tí wọ́n ń tako àwọn bàbá òní. Wọ́n ti lò ó rí, wọ́n lò fún bàbá Mudirul Markaz, wọ́n ti lò ó fún wọn, wọ́n lò fún bàbá Kéwúgba Gold, wọ́n lò oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti lo fake page tí wọ́n open lórúkọ kọ tiwa. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti lo àwọn kinní yẹn fún. Àmọ́ walillahi alhamdu, Ọlọ́run ní kí àwọn tí wọ́n jẹ́ olóríire èèyàn wọ́n tètè gẹ́ẹ̀tì wípé ní àá sàkámọ̀ ní ṣerú eléyìí, ó ti hàn sí wọn bẹ́ẹ̀. Wọ́n tún wá lọ lò ó fún bàbá tí à ń sọ̀rọ̀ wọn lórí prógráàmù wa yìí lánàá nígbà tí à ń ṣe clarification lérí ọ̀rọ̀ hajj, wípé tí àwọn kan fẹ́ máa ṣe bà lórúkọ jẹ́ wípé àgbà Mẹ́kà òun nítorí orúkọ ẹnìkan ni. Ókè, ẹlòmíín gọ̀ náà ni. Tá a bá gba Mẹ́kà lórúkọ ẹnìyẹn, tá a wá fẹ́ ní òun lẹ̀, tá a sì tí ì lọ hajj òun, ṣé wọn ò ní gba Mẹ́kà òun padà lọ́wọ́ wa? So ibi tó yẹ kéré wọ́n ti pé nìyẹn. Get Tó bá yẹ pé orúkọ èèyàn ni wọ́n fi fún wa, àwa fẹ́ ní ọ̀hún lọ́rùn lẹ̀. Ṣé àsìtì lọ àjẹ ọ̀hún? Ṣé kò yẹ kẹ́rù ọmọ bà yín wípé, ṣé kò yẹ kó rí yín ó ti wípé ẹni tí wọ́n gba Mọ́kà lórúkọ rẹ̀, wọ́n èèmọ̀ ìlọ Mọ́kà àwọn, wọ́n sì ń sọ pé àwọn fẹ́ mú ẹni òun? Ó yẹ kẹ́ mọ̀ wípé kì í sorúkọ rẹ̀ ni wọ́n fi fún wa. Ámbèlè ń dá sí òun àtẹni náà, wọn ò tán mọ́ra wọn. Kì í ṣe bàbá ẹ̀, wọ́n ṣe ọmọ stéètì kan náà, wọ́n ṣe ọmọ táwọn kan náà, wọ́n ṣe ọmọ agboolé kan náà. Ẹni tá à ń wí yìí gan-an tó fún wa yìí, ó sún mọ́ wa ju ẹni tá à ń sọ yìí lọ. So nídìí eléyìí, wọ́n wá lo kí ni wọ́n wá fẹ́ lò ní pé wọ́n wá tún lọ lo péjì fake náà, wọ́n tún ní láti máa fi gbé èébú fún bàbá náà. Wọ́n fi péjì náà gbé èébú sọ́dọ̀ bàbá náà bí ìgbà pé àwa là ń bú bàbá òní. So wálé láì alhamdu, Ọlọ́run sì wá ní kí bàbá náà, wọn ò kàn dàgbà lásán. Wàláì, bàbá náà dàgbà pẹ̀lú làákàyè wọn ni wọ́n sì ọjọ́ eré wọn ó ṣiṣẹ́ pẹ̀lú làákàyè tí ń bẹ lára wọn. Ó ti hàn sí bàbá náà wípé àwa kọ́ là ń bú àwọn, a lè bú àwọn, a sì lè gbé nǹkan kan jáde nípa aburú nípa wọn. So kí Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún bàbá wa náà. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọ̀rọ̀ tí àáfàá kan jáde sí lánàá lérí ọ̀rọ̀ tá a sọ, tí wọ́n láwọn fẹ́ clear ọ̀rọ̀ gbígba mọ́tò. Ọlọ́run bùn àáfàá náà ní ẹ̀bùn irọ́ pípa púpọ̀. Ọlọ́run bùn wọn ní ẹ̀bùn irọ́ pípa púpọ̀, léyìí tó jẹ́ pé tí wọ́n máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, wàláhì, ẹ rò wípé òdodo ni wọ́n ń sọ ni. Wàláhì, ẹ rò pé òdodo ni wọ́n ń sọ ni. Léyìí tó já sí wípé wọ́n mọ̀ sójú ayé, wọn sọ pé, "Mo ní mi ò jà náà, ní mi ò ṣe kinní kan náà." Ẹ̀bùn tí Ọlọ́run bùn àáfàá náà ni, ẹ̀bùn tí Ọlọ́run bùn wọn ni. Mo wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn, mo fẹ́ touch point tí àáfàá náà tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Mo fẹ́ touch ní àwọn point kọ̀ọ̀kan. Kí ni point alákọ̀ọ́kọ́ nínú tábà náà sọ ọ̀rọ̀ lé lórí? Ó sọ̀rọ̀ lérí PRO Ògo Ìlọrin, wípé dẹ̀yìndẹ̀yìn ni PRO Ògo Ìlọrin wá join, wípé dẹ̀yìndẹ̀yìn ni PRO Ògo Ìlọrin, dẹ̀yìndẹ̀yìn ló wá join àwọn. Bẹ́ẹ̀ ni èmi náà ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé mo join ni, àmọ́ iṣẹ́ tí mo ṣe, ìta bá a ṣe pẹ́ nínú àwùjọ kan kọ́ la fẹ́ lò gẹ́gẹ́ bí ó ṣe kí lọ rí ṣe lẹ́nu wọn gbá tó lò ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹ́, ó ní mi ò mọ ìpìlẹ̀ ọ̀rọ̀. Kò sí bọ́dà ní tó ti kọjá sẹ́yìn nínú Ògo Ìlọrin. Ọlọ́run ní kí gbogbo hàn sí mi. Ámbèlè ń tá sí èyí tẹ̀ ń sọ yìí, mo ti wà ní Ògo Ìlọrin gbà náà. Ń mú evidence ìtẹ́fìmọ̀ pé mo ti wà lógo Ìlọrin gbà náà, ń mú wa. Nígbà tí àfáà náà ń sọ̀rọ̀, wọ́n ní àwọn tí wọ́n ní káwọn ó gba mọ́tò, táwọn jọ sọ̀rọ̀ pẹ̀lú ẹni tí wọ́n ní ó gba mọ́tò lọ́wọ́ rẹ̀, wọ́n láwọn strong member mẹ́rin ni. Wọ́n sì ka orúkọ wọn. Èmi ò ní nífàní àti ka orúkọ wọn. Wọ́n láwọn mẹ́rin ni. Lẹ́yìn ìgbà náà, àwọn tó dákọ àwọn kan táwọn jẹ́ mẹ́ta, táwọn jọ lọ bá ẹni tó fẹ́ tí wọ́n ní wọ́n fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀ tó fi ṣe àáfà. Gbogbo alamọ àáfà ọ̀hún. Wọ́n láwọn làwọn tó jọ bá ẹni náà sọ̀rọ̀, débi pé àáfà náà fi wá promise pé ẹni tó fẹ́ fún àwọn mọ́tò fi wá promise on the 30. Wọ́n ló tó fi wá promise on the 30. Wọ́n nígbà tí ó di on 25, wọ́n pe àwọn láti Ìlọrin pé àwọn ní allegation nílọrin. Àwọn sì wá. Nígbà tí wọ́n wádìí pé ta ló fẹjọ́ sùn, wọ́n ní president wa lógo Ìlọrin ló fẹjọ́ sùn wípé àwọn fẹ́ gba mọ́tò. Ẹ wo contradiction. Ṣé ẹni tó ní kẹ́ ẹ gba mọ́tò, òun ní ó tún lọ fẹjọ́ yín sùn wípé ẹ fẹ́ gba mọ́tò lọ́dọ̀ yín sáká? Ẹ wo contradiction, ẹ wo àwọn àgbákòrọ. Ẹ gbọ́ gbogbo yẹn, ẹ gbọ́ mi dáadáa. Wọ́n ní àwọn ẹni tó fẹ́ fún Ògo Ìlọrin ní mọ́tò yìí, ó promise fún ó gbé mọ́tò wá ní on the 30. Ìgbà tí ó di on 24 to 25, àwọn rí ìpè láti Ìlọrin lọ́dọ̀ àwọn àáfàá wa àgbà, bàbá wa Amiru Majlisu Shabab, bàbá wa Shehu Alko Asalati, bàbá wa Soibul Bayan, èyí tí bóyá mo rántí wọn pé àbí kókó àwọn míì náà. Wọ́n ní wọ́n wá pe àwọn wípé president Ògo Ìlọrin wá fẹjọ́ yín sùn pé ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ yín sáká. Wọ́n wá challenge àwọn, àwọn wá rojọ́ fáwọn ẹni yìí, àwọn yìí ń ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ àwọn yé pé àwọn president Ògo Ìlọrin ló rán àwọn tòótọ́. Ẹ wo àgbákòrọ. President tó ní ẹ gba mọ́tò, ṣé òun ní òtún wá lọ fi ẹjọ́ yín sùn àwọn bàbá wa Soibul Bayan wípé ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ yẹn?
Ó dà, inshallah, ẹ máa wo àwọn àgbákò rọ́bà yẹn o. Ẹlẹ́ẹ̀kejì, ó ní pé wọ́n ní nígbà tí President Ògo Ìlọrin tí wọ́n ń béèrè mọ́tò lọ́wọ́ ẹni yìí, àwọn ní evidence rẹ̀ lọ́wọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa retí evidence yín. Ọlọ́run kúkú ṣe gbogbo àwọn tí wọ́n ń wò wá àtàwọn tí wọ́n ń gbọ́ wá káàkiri ayé, onílàákàyè ló pọ̀ nù wọn. Gbà tí mo wo fídíò àfáà tí ń sọ̀rọ̀ yìí, mo wá rí comment àwọn èèyàn, mo rí pé èèyàn díẹ̀ náà lọ́lọ́run ò bùn nílàákàyè nínú wọn, èèyàn díẹ̀. Àwọn tó pọ̀ nínú àwọn tí wọ́n wò wọ́n nílàákàyè. Ẹ mọ̀ bí ìgbà táwọn èèyàn fọwọ́ lẹ́rán tí wọ́n wá ń wo ẹ̀sìn àbí ìráre èèyàn ni wọ́n ṣe ń wo àáfàá náà. Èyí tó wá jẹ́ last one ni pé ẹnìkan wá pè wọlé sórí program wọn tó jẹ́ ọ̀kan lára àwọn ẹni tá a gbá kúrò lógo Ìlọrin. Wọ́n ní téèyàn ó bá mú ẹlẹ́rìí wá, ṣé ẹni tí a jọ sọ wípé wọ́n ń ṣèbàjẹ́ tá a yọ kúrò lógo Ìlọrin, sóun ló yẹ kó pè wọlé gẹ́gẹ́ bí ẹlẹ́rìí? Tí ẹ kẹ́ mọ̀ pé àwọn èèyàn ò gọ́ o. Ìgbà tẹ́ni òun náà wàá sọ̀rọ̀, ó ní ní àsìkò yẹn, ó ní sàkámọ̀, ó là mọ́, ó la ọkọ̀ mi ní èmi náà lè dárúkọ rẹ̀ tó ti yé báwọn. Ó ní sàkámọ̀ ò tí ìjọ Ògo Ìlọrin gbà wọn, àsìkò case Ta lọ́lọ́run ni bó ṣe wí nu. Ẹ̀yin èèyàn kọ́kọ́ wo ọ̀rọ̀ àsìkò case Ta lọ́lọ́run. Tán bá níta lẹni náà láyé tí péèjì rẹ̀ gbé case náà jù, tán bá níta lẹni náà tí péèjì rẹ̀ gbé case Ta lọ́lọ́run, èmi yìí ni ẹnìkan ò gbé jù mí lọ. Gbogbo ayé ló mọ̀ bẹ́ẹ̀, ẹnìkan ò gbé case Ta lọ́lọ́run jù mí lọ. Ọwá ní ẹni wọ́n á pè wọlé, wọ́n á ní àsìkò Ta lọ́lọ́run ni Sàkámò tí ìjọ àwọn ń gbà náà. Ẹ̀yin èèyàn, mo fọlọ́ mẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ mi yé pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ dákun, ẹ jẹ́ mọ̀ lábẹ́ comment. Ẹ gbọ́, èèyàn ní yóò pè èèyàn wọlé, kò wá réyàn pè, àfẹni tá a jọ lé wọn kúò lógo Ìlọrin lẹni tó pè wọlé. Ẹni wọ́n tún wá parọ́ ibi tó ti wá jára ara rẹ̀ ni pé ó ní àsìkò Ta lọ́lọ́run ni wípé àmọ́ Sàkámọ̀ ò tí ì jọyìn àwọn nígbà náà. Ẹ wo àgbákò rọ́bà àbẹ́ gbọ́ ibi tá ti mọ̀ pé àgbákò rọ nínú. So gbogbo àwọn ọ̀rọ̀ yìí, kìí ṣe pé àwa wá bíbáyìí láti wá mọ̀ wá ṣe láti mọ̀ wá ṣe bígbà tá à ń ṣe fracas wọ́ wa rọra láti wọ́ra wa wọnú fracas. No, not at all. Ọlọ́run sì wá ṣeun, bàbá Bàrígà ló pè wọlé yìí. Allahu Akbar. President Ògo Ìlọrin, àwọn ni wọ́n pè wọlé yìí. Salamu alaikum.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Bàbá, ẹ dárúkọ yín kí gbogbo èèyàn mẹ́rin tí ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Alhaji Murtado Abdulkareem Baba Bariga.
Ọlọ́run mọ́sàájá rí yín pé.
Àfa Àsàkámọ̀, màá kọ́kọ́ máa correct yín fún àwọn kankan tí gbogbo ayé kiri.
Naam.
Lánàá mo yìí bá yín sọ̀rọ̀.
Naam.
Tẹ bá ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lásán ni.
Masha Allah.
Kò rọ̀ pé bí a pé ó máa dàbẹ́ pé yẹn attack ẹnìkan àbẹ́ni pé ń bá yẹn kọ̀ wí à nídìí gbogbo yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ lánàá.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn, mo sọ bẹ́ẹ̀ fún yín lánàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn sìn. Kódà bí ọba ń bu yín lọ́wọ́ tẹ wà yìí, ẹ má dẹ́ anybody lóhùn.
Masha Allah.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn sìn. Èmi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí pé máa dàbẹ́ ni pé àbí bàbá ń Bàrígà òun ló ń ṣe bákan, which is nǹkan tó jẹ́ bẹ́ mi ó yàtọ̀ because àṣeyọrí àti dáadáa gbogbo nǹkan tí mo nílẹ̀ tí mo ń ṣe ó lè ní ilé ó yàtọ̀ sí gbogbo yẹn.
Masha Allah.
Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn.
Masha Allah.
Ẹ jọ bó ṣe pé ojú ayé náà mo ti sọ fún yín, ẹ̀gbọ́n mo sọ fún yín kọ̀rọ̀ tí ó ti bẹ̀rẹ̀ jẹ́ pé ó má fẹ́ gbìjà wa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé ara ń kan yín náà ni nítorí pé àwọn èèyàn tó ń bọ́ ṣe ń àtàkì àgbọ̀ ṣe ń ṣe ìjẹ́ ní ìzàníyà òun ló ń ṣe yín, but ẹ má jẹ́ kíkiní yẹn, ẹ má jẹ́ kó máa gbé yín wọ̀.
Masha Allah.
Ẹ gẹ́tì bẹ́ẹ̀ yẹn. Èyí tó pọ̀ sí wà ní pé ẹ má ṣàbòsí, ẹ dẹ̀ dúró dáadáa. Ǹjẹ́ bá mọ̀ nípa ẹ̀, ẹ sọ. Ǹjẹ́ bá mọ̀ nípa eléyìí, mi mọ̀ nípa ẹ o.
Masha
Ẹ gẹ́tì bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe wàhálà lórí ẹ̀.
Alhamdulillah.
Àwọn kan bẹ̀ ni wípé ọ̀rọ̀ yẹn bí kò èmi wà ní travel ni, àwọn èèyàn wá ń pè mí, wọ́n ń sọ gbá, wọ́n ń ṣàwo. Ah, bọ̀dì kan tó gbà tó wá gé ọ̀rọ̀ yẹn sí mi tí mo wá gbọ́rọ̀ yẹn nítorí wọ́n gé sí mi rí wo gbogbo ọ̀rọ̀ yẹn fúlì.
Masha Allah.
Ẹ̀gẹ́ ti bẹ̀, bọ̀dì wọ́n wá gé ọ̀rọ̀ yẹn sí mi tí mo ṣe everything yẹn, ah, máa rò pé ẹni tó sọ̀rọ̀ yìí, wọ́n attack mi.
Wàláhì.
Wàláhì tàláhì.
kò Dárúkọ yín.
Inú mi jẹ́ jù wípé ìjẹ́ ní ìzàníyà náà ló ṣe nìyẹn. Ó lè jẹ́ ó ní sẹ́niyẹn náà rí tó fi di pé wọ́n fi ń ṣe tó ń ṣe yẹn. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ ń sìn.
Masha Allah.
But àmọ́ kẹ́ni yẹn má dúró ní dúró wípé mo fẹ́ ba ayé ẹnìkan jẹ́. Gẹ́gẹ́ tí báyìí sí, ìwà oníkálukú ni ó máa ṣàlàyé irú tí oníkálukú jẹ́. Ṣé ń gbọ́ mi yé báyẹn? Èyí tó bá jẹ́ òtítọ́ àti tó bá jẹ́ òdodo kò ní kíyàn sọ.
Masha Allah. Masha Allah.
But èmi wá ń fi kíní kan ni mo bí kò fẹ́ sọ for now, nítorí pé no comment. But nǹkan tí mo fẹ́ sọ ni pé kíní yẹn, ìyẹn ló dùn mọ́ mi lójú pé mo ní voice yẹn ní ọwọ́. Voice yẹn wà ní ọwọ́ mi, voice yẹn gẹ́gẹ́ èmi fẹ́ kó jáde.
Ok, ẹ̀yin náà ní voice ń.
Ló ohun èmi ò ní voice lọ́wọ́. Èmi ò record èèyàn.
Ok, Masha Allah.
Mi ò ní, èmi ò record èèyàn láyé mi. Èmi ò fẹ́ record èèyàn, kò sí, èmi ò ní voice yẹn lọ́wọ́. But ibi tí mo ti sọ̀rọ̀, voice ibi tí mo ti sọ̀rọ̀ pé ẹ lọ gba mọ́tò wá fún mi, ẹ lọ gba mọ́tò wá lọ́wọ́ lágbájá. Tó bá fẹ́ jẹ́ tó pọ̀ sọ́bẹ̀ pé lọ́wọ́ yẹn ti bá fẹ́ kà fòwú lẹ́ o, kó lọ mú mọ́tò wá àti 2 million. Ibi tí mo ti sọ̀rọ̀, voice yẹn ó dáa gan. Tó bá já sí wípé tí bá ní kẹ́nìkan sọ síta, kò dá sí, kò ṣe crime sí tí bá gbọ́ voice yẹn ta. Èmi ni mo request fún.
Masha Allah.
Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí bóyá ẹ̀jẹ̀ jẹjẹ, but mo kàn fẹ́ kí ẹni yẹn kó wà very careful. Nítorí pé àwọn ẹni yẹn ní òtútù gbogbo yín pẹ́ nìyí. Àwọn ọ̀rọ̀ tó sọ yìí tó jẹ́ òótọ́ tó wà nínú ọ̀rọ̀ yẹn, kò tí ó bá bí ó ṣe yé wọn sí ni. Ọ̀rọ̀ yẹn, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn náà ni wọ́n ń fa nǹkan ni wọ́n ń kún wọ́n, kò tí sáyé ọ̀rọ̀ ń sìn.
Masha Allah.
Ṣé ẹ̀ ń jẹ́ ti bẹ́ẹ̀ sìn? Nítorí pé ìrìn àjò ni mo wà. Kò tí sáyé ọ̀rọ̀ àwọn ẹni yẹn náà ní ikọ́ tí wọ́n ń sọ yẹn níbo wọ́n ní kẹ́ lọ gbàgbá wa kọjá àgbàtọ́ pẹ̀lú yẹn wọlé, ẹni tó pè wọlé gẹ́gẹ́ òun gẹ́gẹ́ lẹni tó ń ṣe fìtínà fún wọn. Kódà tẹ́lẹ̀ àtẹni yẹn bá ní kíláàsì láyé, gbogbo kíláàsì tá máa ní láyé, ẹni ló bá fà á.
Allahu akbar. Lẹ́yìn tó pè wọlé
Kò tẹ̀sí nǹkan tó bí ọ̀rọ̀ tó ní kíní dé àbọ̀ bí ìfùgbà ẹnìkan máa sọ. Ní wípé à ń lọ, wọ́n dẹ̀ ní à bàbá Bariga pírẹsidẹ́ǹtì, ẹ̀yin nìkan lẹ́ ń náwó, lẹ́ ń ṣe gbá kan. Kí láǹfààní pa ní fáìsì? Kí ni fáìsì ṣe lẹ́gbẹ́? Ẹni tó bá purọ́ kò ní látúbọ̀tán dáadáa.
Allahu akbar.
Ẹgbẹ́ ti bẹ̀ wípé wọ́n rún fáìsì fún mi ní o. That was then. Wípé kí ló ṣe fẹ́ jẹ́, kí ló ṣe fẹ́ jẹ́? Ẹgbẹ́ nídìí ọ́fíìsì, a nídìí mọ́tò pẹ̀lú gbogbo tá a ti ṣe yìí. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Masha Allah.
Ẹgbẹ́ jẹ́ ibi tẹ́mi ti wá sọ yí pé kó lọ gba mọ́tò wá lọ́wọ́ lágbájá, kó lọ gba tàbí tó pẹ́ nìyẹn náà ló pa. Ọ̀rọ̀ kan náà ṣẹlẹ̀ nígbà kan náà tí mo ní mi ò ní dá sí. Ẹni náà ló force mi o. Nígbà ẹ lọ ṣe kíní yìí, ẹ orúkọ yín ni o, orúkọ yín lọ́wọ́ máa dá o, ẹ kíní kan o, èèyàn ṣèkan burúkú, wọ́n ní kó fún yàn ní nǹkan, kò fún yàn ní nǹkan, ó ń ṣe gbá orúkọ Ìlọrin ló máa pè
Bẹ́ẹ̀ni, mo rántí, mo rántí, mo rántí, mo rántí.
Ẹni náà ni jẹ́jẹ́ mi ni mo dúró mi, ni màá dúró mi. Òun ló máa rún ẹni yìí, bóyá lè ti jọ ṣe ra wọn, á wá rún ẹni yìí, bó dẹ̀ sí pé ẹni náà ṣàkíyèsí. Ẹni tó wá purọ́ kò ní látúbọ̀ tán. Nítorí kan tó wá dùn bíbẹ̀ ni pé tó wá pé bóyá sọ ọkọ yẹn náà ló wá ṣe bẹ́ẹ̀. Ìgbà lóòótọ́ o, èmi ni mo sọ báyìí o, ẹni yóò jẹ́jẹ́ lẹ́ni ìjókòó. Èmi mo lọ bá, mo lọ sọ báyìí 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 fún o. Ẹ mọ̀ kò ní sí wàhálà.
Masha Allah.
Wà wá dákẹ́, wà ṣe bẹ́ẹ̀ ni pé òmò kankan. Àfẹ́fẹ́ ti bí lọ́rùn, àfẹ́fẹ́ bọ̀ lọ́rùn.
Allah.
Ẹni yìí kò yí ẹni yẹn, ẹni tó ń sọ̀rọ̀ tó sọ pé báyìí kò yé wọn, wọn ò mọ bí kíní yẹn ṣe wá.
Allah.
Ẹsẹ̀kẹsẹ̀ tá a délé ni mo ti challenge ẹnìkan tí mo trust.
Nínú wọn.
Nínú wọn pé a jẹ sọ báyìí, gbogbo yín dẹ̀ ṣe báyìí, ẹ ti ń plan gbogbo kíní ìfẹ́ tẹ́lẹ̀ lẹ́yìn mi ni, ẹ ṣe wá accept kan báyìí.
Allahu akbar.
Tí ẹ bá sọ bẹ́ẹ̀ ní ọjọ́ yẹn fún ẹni tí mo challenge ní wọn, ẹni tó bá kúrò ní lásùbọ̀ tó ra.
Allahu akbar.
Ọ̀rọ̀ dẹ̀ ti clear. Tó bá já sí pé mo request pé tó bá pè mí gẹ́gẹ́ fúnra mi, mo ní interest lórí nǹkan yẹn, mi ò ní lọ gbé petition dìde down, mi ní sọ pé káwọn ọlọ́pàá wọ ẹnìyẹn lọ. Ọ̀jọ̀gbọ́n lẹ́ni yẹn, ó yẹ kó rò bẹ́ẹ̀.
Ẹ máa mo ti wá fẹ́ béèrè ọ̀rọ̀ kan.
Àmọ́ bọ́rọ̀ ẹ ṣe rí kẹ́lẹ́ yẹn, mi ò ní sí ìsọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀, ẹni yẹn náà fẹ́ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, wọ́n ń gbọ̀rọ̀ yẹn lẹ́nu ẹ̀ ní o. Nígbà àwa la sọ bẹ́ẹ̀. Wọ́n ní àwọn wọ́n sọ pé àwa la pé no, mi ò fẹ́ gbọ́ àwa la sọ bẹ́ẹ̀. Ṣé ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì? Mi ì fẹ́ gbọ́ pé àwa la sọ bẹ́ẹ̀. Ẹni yẹn nítorí àwọn ò mọ̀. Wà láìpẹ́ láì súnmọ́ mi láì lè ti láì láwà. Ẹni tó sọ̀rọ̀ ò mọ̀ kankan o.
Allahu
Kọ́ ọmọ pé kankan ṣẹlẹ̀ o.
Ẹ̀dẹ̀ má rí, kò dẹ̀ síbi tí mo ti ń fi allegation, kódà tó bá gbèrè ọ̀rọ̀ tó ti parí ni. Àmọ́ ọ̀rọ̀ tó wá lọ sọ tí ò dá bẹ́ẹ̀ ni bí a lọ sílé bàbá ìmáàmù àjùmọ̀, níbo ni bàbá ìmáàmù ti dà mí lẹ́bi? You don't need it now.
Ok, ẹ mo fẹ́ kẹ́ clear àbìkan tó bá jẹ́ pé.
Ọ nídìí gbogbo yẹn. Tó bá sọ pé sì ni ọmọ tó wà lọ́wọ́ mi tó lè bá tìyẹn jẹ́ tí mo ní láti lọ́wọ́. Bọ́n mo ti búra fọ́nà pé mi ò ní ṣe bọ́ tí ó bá wà lọ́wọ́ mi tó bá
NEPA, Nigeria NEPA. Ok.
Ṣáàjẹ́ ní bẹ́ẹ̀ sì. But you don't need it. Sọ̀rọ̀ ìkọ́ báyìí lóòótọ́ ìjẹ́ ní ìsàdí àgbẹ̀ à bí kí ní ilẹ̀ ṣe rí o, innocent lẹ́bi yẹn lóòótọ́. But ẹni tó sọ nǹkan yẹn gangan, òun ló ń kọ́ bọ̀, ó dẹ̀ wà lábẹ́ yìí tó ṣe yẹn náà ló máa padà ṣe fún ẹ. Mo dẹ̀ ti pè é ṣàkíyèsí several times. Kẹ́mi àtẹni bá níbi sọ̀rọ̀ sáàdì ẹni ló máa wá bá mi. Lámàá rí náà sí ìfẹ́ ní iṣẹ́ báyìí.
Táàrin yóò fi táàrin yóò fi tó.
Kódà nígbà kan tó kódà nígbà kan tí wọ́n jà lórí ẹnìkan nígbà kan. Ipe ẹnìkan ó ṣe ọṣẹ, ó ṣe gbá kan kó máa sá. Òun ló wá bá mi ipe àyè rẹ́bì ṣòṣìwò nìyẹn.
Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mo fẹ́ kẹ́ ẹ tún sọ. So àáfàá tó ṣe fídíò tá à ń sọ̀rọ̀ lé lórí, ẹ fẹ́ kó fi personality rẹ̀ kó fi gba nǹkan wọlé fógo Ìlọrin, but ẹ sọ wípé ibẹ̀ yẹn ni kó lọ.
Àwọn ẹgbẹ́ ló sọ yìí pé ẹni yìí kò ṣe nǹkan kan fẹ́ gbẹ́. Kí wàá ní àkúrí yìí kó jẹ́ fáìsì? Ẹni tó pè wọlé ló fi jẹ́rìí, òun náà ló sọ. Ẹni tó bá kúrò ní látúbọ̀ tó
Lẹ́ni tó kọ́ọ̀lù wọlé sẹ́rí fídíò àfáà yìí.
Mo fi ọjọ́ tí màá jáde láyé, mo fi ọjọ́ tí màá pàdé pẹ̀lú Ọlọ́run.
La ilaha
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ kọjá rí. Wọ́n ẹni yóò sì ẹni yóò mọ ẹni tó sọ̀rọ̀ nísì, ẹni yóò mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. But ìbúra báwọn ló ń bú yẹn, ìbúra tó ló ń bú yẹn, wọ́n máa fà kọ́ tí ò dá síra wọ̀. Ìjọ mi kọ́ ẹgbẹ́ ti bẹ̀ gbàgbé nìyẹn tó bẹ́ẹ̀ tó sọ gbá jẹ́bọ̀ gẹ́gẹ́ bí báwọn tó súnmọ́ yàn. Tájà ẹ pé ó kè ṣe ìtọ́jú ẹfẹ́ nìyẹn. Nǹkan méjì ni I mention. Ìpè ẹ lọ fi personality yín àti ọmọ bíi tẹ́tí fẹ́ rí o. Mọ́tò àti ọ́fíìsì. Kò sọ̀rọ̀ owó ń bẹ̀ mí ní ọgbọ́n wá rí. Lọ́jọ́ tẹ́ni ìdẹ̀ sọ yí pé kì í lẹ́bẹ̀ṣọ̀ pé ẹni sọ pé òun máa fún wa, mo ní à ní ìdòwò báyìí o. Ẹ̀jẹ̀ ti bẹ̀ nígbà tí ti ọ̀rọ̀ ọmọ tó ṣẹlẹ̀ yẹn. Èmi kọ́ gangan kọ́ ni mo sọ̀rọ̀ pé a nídìí owó. Àwọn èèyàn lọ́dí à báwo la ṣe máa ṣe báyìí o, ọ̀rọ̀ owó ló délẹ̀ yìí o. Ọwọ́ á ní àwọn dẹ̀ bàbá èèyàn kan sọ, wọ́n dẹ̀ pé wọ́n dẹ̀ di à wọ́n dẹ̀ di wọ́n dẹ̀ ní àìní sọ pé òun máa fún wa ní 2 million àbí 2.5 million. Nígbà tó ti dárúkọ ẹni yẹn, mo ní kó má gbà. Gbogbo yẹn sójú gbogbo yín bẹ̀yẹn. Mo ní ẹ má gbà yẹn. Wọ́n wá ní bàbá kan máa wá ní àfáà kan wípé àwọn sọ pé àwọn máa fi 250 lẹ̀. Mo wá ní ẹgbàá tẹ́ni yẹn.
Mo sọ lánàá.
Nítorí pé ẹni yẹn ọmọ Ìlọrin ni ẹni yẹn. Ibi táwọn ṣe àwọn ọmọ pé kòkòrò tó ń jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ ni ó wà. Èmi ò ever personality lèmi ń rí fáàsì sí mi dárúkọ.
Ẹ jẹ́ n clear yín dáadáa.
Mi sọ pé lọ gbé lágbájá kó mi sọ pé lọ bá lágbájá. Voice yẹn kọ́ gbé jáde wà láìdáláì kò ṣe kíní. Èmi ni mo request sí voice yẹn.
Ẹ jẹ́ bá yín rọ, ẹ jẹ́ bá yín rọ kí n tó béèrè béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé, Bàbá Bàrígà ni àwọn ọmọ ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ tó.
Ló kọ́kọ́ play the house.
Tó jẹ́ pé òun gan ló pèsè rí ètò àáfàá tó ṣe program tá à ń rí reply rẹ̀ yìí. Òun ló mention níjọ́ náà yìí pé ní ẹni tí ẹ fi ṣe vice yín, tẹ́ fi ṣe vice yín yìí, kí ni ìwúlò rẹ̀ gan fẹ́ gbẹ́ gan? Ó ní personality yín, ń gba mọ́tò yín, ń gba mọ́kà fáwọn èèyàn. Ẹ̀yin náà ẹ lo opportunity rẹ̀.
Irọ́. No, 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 kò sọ pé ó gba mọ́tò, kò sọ pé ó gba Mẹ́ka.
Kí wá ní?
Tí ò sọ. Ìkọ́ ní òkè ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ sí. Ó ní ẹni yìí, ẹni yìí o, wípé kí ni ìwúrí ẹ̀ nínú ẹgbẹ́ bàbá Bariga ilẹ̀ ń náwó, lẹ̀ ń nọ́ra, lẹ̀ ń ṣe gbogbo nǹkan yìí. Ẹ gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn, ẹni tó wá jẹ́ vice kò náà kankan láti fi wọ́n fi nọ́ọ̀kì ẹni yẹn fún mi. Ẹ gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn, mo wá ní kí ló wá lọ wá ní ẹ àníjì ọ́fíìsì, àníjì mọ́tò. Mo wá lókè vice náà lókè, ẹ jẹ́ pé vice kódà àwọn gangan nọ́mbà àwọn ó pọ́sùn kó lè jẹ́ nọ́mbà mi lọ́ fi pè lóòótọ́ o. But nọ́mbà àwọn, but ọ̀rọ̀ tá a fẹ́ sọ kò ṣe pé mo sọ èmi ò, ọ̀rọ̀ tá a fẹ́ sọ ni wípé ẹ lọ wá mọ́tò wá. Ní tí mo sọ nìyẹn pé ẹgbẹ́ nídìí mọ́tò lọ́dọ̀ yín. Àbọ̀ ọ́fíìsì kan méjì tí mo sọ nìyẹn tó bá rẹ́ sí lọ́jọ́ náà.
Kì í ṣe pé ẹran sẹ́yìn kan direct.
Ah, ah, ẹ jọ, mo nídìí voice yẹn, bí àwọn lè sọ, bí àwọn gbàgbé, bí àwọn má gbàgbé ni. Ẹ jọ kó fi voice yẹn tí mo sọ pé lágbájá, ẹ lọ gba mọ́tò wá lọ́dọ̀ lágbájá. But later mo padà mọ̀ yí pé ọ̀dọ̀ ẹni yẹn lọ lọ. Nǹkan tó mú mi lọ gbé petition dìde nìyẹn.
Ok, pé kí kinní yẹn fi dàrú.
Tó fi dàrú. Ìgbà ó ṣe máa jẹ́ bẹ̀yẹn. Èmi ò wá dákẹ́, mo ti ní kíní ẹ̀bẹ̀ ni pé àwọn ẹni yìí wọ́n ṣe sáré conclude ọ̀rọ̀ báyẹn tó fi sáré ṣe pé kíní lèmi fi lọ ṣe nǹkan yẹn. Tó bá já sí pé mo wà yín interest sí ní kíní yẹn lóòótọ́, mi ò ní irú nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ ńgbà yẹn.
Àní Ọlọ́run tún wá jẹ́rìí yín kan nínú fídíò àfáà náà tí mo wò. Ọlọ́run tún jẹ́rìí yín kan. Wọ́n nígbà tẹ́nìyẹn promise mọ́tò ní pé òun ó gbé wá ní on 30 ending of the month. Wọ́n ní lẹ́yìn ìgbà náà lẹ́wà lọ fẹjọ́ sùn àwọn bàbá wa sọ́jú.
Èmi Múrítàlá, èmi àti ẹni tó ń sọ yìí, àwọn báyìí, èmi àti wòjọ́ ń sọ̀rọ̀ nígbà náà tó ń sọ yìí tẹ́ni yẹn ń sọ.
No, wọ́n láwọn ẹni, ẹ máa gbọ́ o, ẹ gbọ́ clear o. Wọ́n láwọn ẹni yẹn wá pe àwọn wípé bàbá Bàrígà wá fi ẹjọ́ sùn wípé àwọn fẹ́ gba mọ́tò lọ́wọ́ ẹnìkan.
Èmi Múrítàlá, kó pè wọ́n jáde, kó pé bí tí mo ti wá sọ fún wọn tí mo pè wọ́n nítorí pé bàtà ènìyàn àìjọ sọ̀rọ̀ èmi àti kó dà asàfùláì ẹ pé àwọn bàbá tó darúkọ àwọn ènìyàn wà tẹ pé bí àjọ sọ pé bọ̀tí mi ò rò bẹ́ẹ̀, mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ní ìrojọ́ ṣe báwọn ènìyàn lọ ń lọ káàkiri. Ẹni yìí tó ń pè wọlé ṣe bóun ló kó gbogbo wọn lọ káàkiri tó lọ sọ yìí pé àdàbí ni àmọ̀ríkàsí ni mò ń jà fún tó ń rédí káàkiri, ṣe bóun ló kó wọn káàkiri. Àwọn ẹni tó sọ yẹn, àwọn ẹni tó sọ nǹkan yẹn, ẹni yìí ló tight mọ́ wọn, kì í ṣèmi ni mo tight mọ́ wọn.
Olúwa tóbi lọ́lá.
Tó bá lọ sọ̀rọ̀ yẹn bẹ̀, tó bá lọ sọ̀rọ̀, tó bá pè wọ́n bẹ̀, tó bá lọ sọ̀rọ̀ yẹn bẹ̀, á jẹ́ pé nìyẹn náà ló pè wọ́n, ló sọ fún wọn. Tó bá jẹ́ pé mi ni mo sọ bẹ́ẹ̀, àwọn ènìyàn máa pè mí náà. Wọn ò pè mí, ìmọ̀ ẹ̀ṣẹ̀ ń gbọ́ lórí program ni. Á jẹ́ pé nìyẹn náà ló lọ sọ fún àwọn ènìyàn. Kọ́ má jẹ́ kó tì wọ́n, kọ́ má jẹ́ kó tì wọ́n. Ìwọ́n tó lọ pé mo fẹ́ ṣe báyìí fún yín, o mọ tó máa bá bẹ̀. Ẹ má yẹ ká láníyàn burúkú síra wa. Ẹ má yẹ ká láníyàn burúkú síra wa. Ẹ jẹ́ ká níyàn wa pure. Èmi ò sọ yí pé kíyàn nǹkan tí ò máa ṣe tèèyàn tó bá gbé lùyàn lórí, mi sọ pé kíyàn máa yẹ o. Ẹ gẹ́tì bẹ́ẹ̀ yẹn o, oníkálukú ló ní in tó ń ṣọ́ personality ẹ̀. Èmi ò dé dání ẹlẹ́bi tó bọ́ ṣe gbọ́rọ̀ kalẹ̀ o. Wàláì, wọ́n gbé lẹ̀ ní ìgbélẹ̀ pé à kíní yìí ẹ fẹ́ dá wọ́n sì sí kẹ̀dẹ̀rẹ̀ àjòjì lọ́jẹ́ mbẹ̀. Wọn ò mọ ibi tọ́rọ̀ sí ń bọ̀ ni.
Allahu Akbar. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Mi ò ní parọ́.
Kódà bẹ́ẹ̀ ṣe lẹ́ trust àfà yìí, èmi náà jẹ́rìí pé wọ́n tún fẹ́ ṣe mistake dárúkọ yín gan, kódà wọn ò tún dárúkọ yín mọ́.
Ẹgbẹ́ tí wọ́n ti ẹni ẹ ṣe wàláì, mo dẹ̀ understand, mo understand feelings ẹni yẹn. Mo ti torí pé jẹ́jẹ́ ni ẹni yẹn jókòó.
Ẹ bá ń kọ orúkọ ẹni tẹ́ ní kí n block yẹn, ẹ bá ń wá orúkọ, ẹ bá ń kọ orúkọ rẹ̀.
Ẹgbẹ́ tẹ jẹ́jẹ́, ẹ máa gbọ́, jẹ́jẹ́ lẹni yìí jókòó lóòótọ́. Àmọ́ àwọn tó sọ yìí pé àwọn ọmọ ẹgbẹ́ yẹn ló sọ, ẹni tó dẹ̀ jẹ́ tó lìdí wọn, òun náà lẹni tó pè wọlé yẹn. Mo tó tẹ̀mí sọ gẹ́gẹ́ bí pé mo sọ pé ẹ lọ àwọn ẹgbẹ́ complain, èmi ò lè bá sọ fún ọbẹ̀ pé àgbogbo wọn ń bínú, wọn ṣe kí ni wọn làwọn ò rí àǹfààní kankan. Ó dàbí ni wọ́n padà sọ fún mi pé àwọn ti lọ pè wọ́n lẹ́yìn pé ẹ má dá bàbá Bariga ta kínní nìkan náà. Àwọn nìkan ti sọ bẹ́ẹ̀ fún mi rí. Ẹgẹ́ ti ẹgbẹ́ ọ̀tẹ̀ ti pè wọ́n pé bí ó ṣe pé níta wá sílọ̀ lórí kínní lẹ́yìn bá tẹ̀ráyè wá, bí ó ṣòwò tẹ̀ àbó òṣè kínní, ó yẹ kẹ́yìn máa filẹ̀ kó má jẹ́ bàbá Bariga nìkan. Gbogbo nǹkan yẹn ló ń complain fún mi. Ẹni gbọ́dọ̀ ló ṣàfihàn ọ̀rọ̀ yẹn.
Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì òun ló champion ọ̀rọ̀ yẹn? Ṣé ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn? Òun ló sọ pé ọ̀rọ̀ àǹfààní ẹ̀ wọ́n ṣe gbàgbọ́ bó ṣe mi ò rán àwọn sí ẹnì kankan.
Ah, mo ti Block ẹni tẹ́ ní kí n block ẹ̀yin followers wa.
Mi ì rán wọn sẹ́nì kankan. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sì mi ò rán wọn sẹ́nì kankan, wàláhì tàláhì mi ò rán wọn sẹ́nì kankan. Bóyá mo ti wá gbàgbé o, bóyá kí n má ti bùrọ̀ àbí àwọn ti wá gbàgbé pé mo sọ pé à ó yẹ lọ gba kíní ìbáyìí wá lọ́wọ́ lágbájá báyìí. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ kọ́ lọ play voice yẹn. Èmi ṣe ìyọ̀dá, mo fún wọn ní yọ̀dá. Èmi ni mo yọ̀dá fún wọn.
Masha Allah.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ ó lè fẹ́ di case kọ́kọ́ rí kọ́ọ̀tì bíbí ìgbẹ́ mi ni mo sọ yìí pé kọ́ play voice yẹn.
Masha Allah.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn pé kọ́ play voice yẹn. Ìwọ́n pé yá o, ẹ lọ gba mọ́tò wa o lọ́wọ́ lágbájá báyìí. Ọ̀rọ̀ yìí náà a ti sọ rí.
Bẹ́ẹ̀ni.
Àwọn nígbà yìí bọ́yá bá gbọ́ ẹ̀lísì àwọn ìyá ti sọ rí, àwọn náà ló padà wá sọ wípé à ìkíní yìí o, ẹ pé àwọn ló padà wá sọ pé à ẹ níbo lẹ fẹ́ kìtìrí mọ́tò kú tó jù ọ̀dọ̀ ẹni yẹn lọ. Ṣé ẹ gẹ́gẹ́ yẹn? Nígbà tí mo ti rí pé ibi tí kíní ẹ̀ ti fẹ́ wá, òun ni ìgbésẹ̀ táwọn orin sọ pé mo gbé yẹn.
Ok, lẹ́fi lọ sí ìgbésẹ̀ tí kíní mọ́tò wọn ò fi bọ́ sí.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fi lóun ò ní fún wọn mọ́tò mọ́.
Ẹni yẹn náà ló ń ṣe gbá, ló ń da ọ̀tún, ló ń dòṣù, ẹni yóò dẹ̀ fẹ́ràn ẹ̀. Sẹ̀rí àti mò ń da ẹgẹ́ ti bẹ́ẹ̀ yẹn nítorí pé mi ò lísìsì mọ́. Lísì tí mi ò lísìsì mọ́ yẹn ló di problem, ló fi ní problem pẹ̀lú mi. Nítorí pé tó bá dọ̀rọ̀ lẹ̀, ò ní lè tó tí ọ̀rọ̀ yẹn mọ́. Wọ́n gẹ̀dẹ̀ èmi máa fọ́ọ̀tù jáde, máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn wáyé sọ pé àìwọ́ gangan ló dá kíní ilẹ̀. Kódà mo ti sọ fẹ́ nìyí gẹ́gẹ́ rí, mo ti ta lórí gbogbo kan tó ṣẹlẹ̀ ní ló máa ṣe bẹ́ẹ̀. Mo ti sọ rí.
Masha
Nígbà bàtà ní problem pẹ̀lú pé kí ni o, àwọn ọ̀pọ̀lọpọ̀ mísìlẹ̀ asáàdì sẹ́mi àti wọ́n jọ ní. Wọ́n láì tàláyé nìyẹn ni.
Allahu Akbar. Gbogbo ẹ̀yin tẹ́
Òun ló máa tì ní ẹgbẹ́, òun ló máa jí ọ̀rọ̀ yẹn wá fún mi.
Ẹ dákun.
Ẹgbẹ́ ẹni yẹn ló máa jí ọ̀rọ̀ wá fún mi. Tó bá jẹ́ ti gbọ́dọ̀ wá fún mi pé kí ni màá ní kò sí ètò kan mi, àní à bẹ́ẹ̀ tí màá ní kò sí ètò kan mi, èmi ni president now. Ah, kò ṣe ní kàn mí, kò ṣe ní kí bá kan gbogbo ẹtí mo sọ ìsìn èmi kan ṣojú yìí.
Mo ní mo rò pé
Nígbà tí wọ́n padà wá gbọ́, nígbà tó padà wá gbọ́rọ̀ yẹn, òun padà dúró tì mọ́ pé nígbà ẹgbẹ́ tó bẹ̀rẹ̀ òun sọ pé òun wá sọ fẹ́ gbẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni, tó ní àárín làwọn yóò padà dọ̀ lé ẹgbẹ́ àfáà yìí kẹ́ ẹ sọ kẹ́ ẹ bá wí o nǹkan kan.
Pẹ̀lú gbogbo ẹ̀rọ àdáwọ̀ ṣe pé kó má bàa lóko ẹ̀jẹ̀ ìwọ náà ò padà wá sọ, ìwọ ló ní àgbọ̀ pé lágbájá wọn ebi tó bí mo tẹ̀bí ìkàdí àìpé ṣé wàá lè ti lọ àbájẹ́ ni? Ǹjẹ́ ẹjẹ́ apẹni tí ọ̀rọ̀ ṣe sí lọ́dọ̀ náà ká gbọ́ ti tẹnu ẹ̀. Ẹjẹ́ ti bẹ́ẹ̀ sìn tó bẹ̀rẹ̀ fi wá, èmi kọ́ ni mò ń ṣe mi ń ṣàbòsí èèyàn.
Ọlámilékan Àkàndé sọ́lọ́run ògùn wọ nílà ká ìní báyìí àbí kí ló ṣẹlẹ̀?
Ẹjẹ́ ti bẹ̀rẹ̀ sí bọ́ọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Tó bá ti wá gbé voice yẹn jáde, voice yẹn lèmi máa wá ṣàlàyé gbogbo ẹ̀. Ìbọn tèmi ti yọ̀ọ̀dá báyìí ìgbé kan gbé voice yẹn jáde, mo yọ̀ọ̀dá fún wọn. Wọ́n dẹ̀ kọ́ ti bí ìgbé àgbẹ̀ tó bá lè lọ di case tó tó tí wọ́n bá lọ gbé voice ní voice jáde, wọ́n sọ pé lè dìgbò bọ́ tèmi ni mo fẹ́ nu mi sọ báyìí.
Wípé kí wọ́n gbé jáde.
Gbé kọ́ gbé voice yẹn jáde.
Ibi tẹ́ ẹ bá ti sọ
Ibi tí mo ti sọ yìí pé ah, lágbájá o, Ẹ lọ gba mọ́tò lọ́wọ́ lágbájá báyìí o.
A nídìí mọ́tò. lọ́wọ́ Lágbájá, ok.
Ẹgbẹ́ tí wọ́n gbé voice yẹn, èyí tó máa bá ní tí ìjọ sọ ni wípé ẹgbẹ́ fọ ìjà àjọ sọ bẹ́ẹ̀ ni wípé ẹgbẹ́ sọ pé àwọn ní ti mọ́tò, àfẹ́ mọ́ bí tẹ́ ti fẹ́ rí mọ́tò, ẹ lọ get mọ́tò wà fẹ́gbẹ́. Ṣé báwọn gba mọ́tò fún yàn? Nínú àfọwọ́ akọ́njọ́ ni wọ́n làwọn gba mọ́tò fún. Ẹgbẹ́ tí àwọn náà lè rí tẹ́ ń gbalẹ̀ fún yàn, tẹ́ ń gba gbogbo ẹ̀. Ẹgbẹ́ tí personality yín yẹn lèmi view ló yẹ kó lò.
Masha Allah.
Ẹgbẹ́ tí pàtó ìjọba ti gbé bẹ́ẹ̀ ló lọ, èmi tẹ̀ tí wá dákẹ́, mo ti ra èmi padà ti ra yín pé ìhòòhò ni mo wà. Lèmi fi dákẹ́ tèmi. Kódà mo pẹ́ nìkan tí mo like gan nínú wọn pé ah, ní immediately à ń bọ́ sí à ń délé bá mo dẹ̀ pẹ́ nìyẹn. Ibi ó dẹ̀ yà mí, ó dẹ̀ yà mí lẹ́nu o.
Allah.
Ipò wọn náà tún lè support ìtọ́ báyìí báyìí báyìí.
Ọlọ́run jàre yín pẹ́.
Ìjọba bóyá jẹ́ nìyẹn sà.
Ọlọ́run jà.
Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀. Kọ́ má bínú gbogbo tí mo bá sọ, tó bá yẹ pé bí wọ́n bá jẹ́ rúdẹ̀sì mi ìdìtá mi o, tọ́lọ̀ bá kéde lágbo ṣe máa sọ̀rọ̀ nìyẹn.
Gbogbo ẹ̀yin
Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀ tó pẹ́ ni yóò ṣàbùkù mi, mi ò dẹ̀ rí bẹ́ẹ̀ nítorí pé ara náà máa ta èèyàn.
Bẹ́ẹ̀ni.
Táwọn èèyàn bá sojú tí ò dáwò yàn tí yóò dẹ̀ sí lórí level yẹn.
Masha Allah.
Àmà bẹ́ẹ̀, àmọ́ èmi ni mo request ilé kíní yìí.
Masha Allah.
Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀, nǹkan tó rùn kó tán. Ẹ mo ní bàtì lọ́wọ́, mo ní bákan lọ́wọ́ yẹn. I don't like it. Ẹ play for easy. That is it. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Pẹ̀lú ògùn Ọlọ́run, mo ti sọ pé ọ̀rọ̀ yóò ní gùn. Nǹkan tí bàbá Bariga ń clear fún wa nísìnyí wípé nítòótọ́ ni Ògo Ìlọrin sọ wípé kí àwọn committee kan dìde tí wọ́n sọ wípé kí wọ́n lo personality àáfàá tó jẹ́ igbákejì nígbà náà gẹ́gẹ́ bíi pé ẹni tó ní agbára láti gba nǹkan wọ Inú ẹgbẹ́ ni pé kí ní ìfààní rẹ̀ gan, ẹ sọ fóun náà kó tiẹ̀ wá nǹkan báyìí wá. Ìgbà tí wọ́n wí fún wọn, ọ̀dọ̀ ẹni tí àáfàá náà ti béèrè kò tẹ́ bàbá ń Bàrígà lọ́rùn. Ìyẹn ló fà á tí bàbá ń Bàrígà fi lọ́ọ́ gbé case dìde against ẹni tí wọ́n fẹ́ gba mọ́tò lọ́wọ́ rẹ̀, kí ó lè má bọ́ sí látọ̀dọ̀ rẹ̀. Àlàyé tí wọ́n ń sọ fún wa ní kúkúrú nù. So nídìí eléyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀rí pẹ́ni tó wá pè wọlé sórí prógámù àfáàwa náà ń sọ wípé ní àsìkò ta lọ́lọ́run ni ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, pé Sàkámò tí join. Ó jẹ́ kí èèyàn mọ̀ pé ẹni tó pè wọlé gan, irọ́ ní ń pa. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ nígbà ta lọ́lọ́run tó sojú mi. Àtijọ́ tán ti gbé e dé báyìí látijọ́ bẹ̀rẹ̀ activities ẹ̀ má ṣe gbé e dé division lálẹ́ tóun gò tún sí mẹ́rin mi bẹ́ẹ̀ ńjọ́ náà. Òun wọkọ̀ látẹ̀kọ́ wá bá wa ní níjọ́ kejì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé arákùnrin yẹn lọ sí kóòtù. So èmi wà níjọ́ tí wọ́n gbé e dé. So ó jẹ́ kí èèyàn mọ̀ wípé ẹni tó pè wọlé yẹn, irọ́ ló pa. So nídìí eléyìí, gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé ẹ fẹ́ pè wọlé, àní fi ìfàní pípè wọlé lẹ̀, torí wípé gbé ọ̀rọ̀ yìí, a fẹ́ kó di ìjà láàrin wa síra wa. Bàbá Bàrígà máa ń pòwe kan pé ìpátá pọ̀ mọ́ ọ̀gbẹ̀rì, a lè pọ̀ máa wo bẹ́ẹ̀. Ẹni tí à ń sọ̀rọ̀ wọn yìí ní sí báyìí, ìkànnì wa, èèyàn kan náà ní ń dà wá rú. A ní kankan, àgbàyàwó ara wa, àjálè ara wa, àpọ̀mọ́ ara wa, ṣùgbọ́n èèyàn kan ṣoṣo òun náà ni ò tí ìjà gbọ́ra wa yé. Pẹ̀lú ògo Ọlọ́run, mo sì mọ̀ wípé a gbọ́ra wa yé, torí ń jọ́ tí Ọlọ́run bá ti mú ẹni yìí, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn náà wọ́n gbọ́dọ̀ farabalẹ̀ nígbà náà. So nídìí eléyìí, ẹ dákun, pé ẹni tí ẹ lẹ́fẹ́ pè wọlé, ẹ má bínú, ẹ má bínú. Èyí fẹ́ kí ọ̀rọ̀ náà máa ya káàkiri ni. Tó bá ti ń ya káàkiri, yóò á dàbí pé àwa tákù ara wa ni. So nídìí eléyìí, a máa fi àsìkò yìí dágbére fúnra wa fún dédé àsìkò yìí náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.